Akérèjayé arìnhòhò wọ òbò. Ejò tí ń ṣọ́ni tí kì í ṣẹ́jẹ̀. Okó nìyẹn. Òkòkò kì í kùn kókó má rí náà òbò. Láíláí. Ìṣọ̀lá bó bá sọ èmi ni o máa rí. Èmi ni o. Àìrí mi kò má lè sùn. Kò má lè sùn bí akọ pẹ́pẹ́yẹ. Àhá! Òrìṣà tí ń bọ òbò kan ò sí lẹ́yìn oko. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Good afternoon, Olórí.
Fíìsìn gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Ẹ tún ti bẹ̀rẹ̀ yàrá Nàìjà ẹ̀ nígbà. Màá tún block ẹ̀ ń sìn. Ìwọ tó pè ń sìn máa block ẹ̀. Mo mọ̀ pé ẹ̀ ní gbọ́, èmi náà ò ní gbà. Oh, Kò kọ́ sí mi lẹ́. Ìwọ tó pè ń sìn máa block ẹ̀. Tẹ́ bá ṣe ń pè, màá máa block yín ni.
Ojú olóko làgbàdo tí ń gbó. Òbò mi lodó tó fi kọ ọ̀rọ̀ jọ. Òbò yìí lodó ló fi gba kókó.
Òun lodó ló fi gba adé ọba. Èmi aya rere láàdẹ ọkọ ò máa gbóúnjẹ lásìkò, máa tún gbọ́kànlé. Balẹ̀balẹ̀ máa kọ́tàn sókè, máa finú ṣoyún, máa ṣàbíyamọ, máa fọkọ lọ́mú, máa fọmú fọmọ, máa tọ́jú ilé, máa tọ́jú ẹbí. Èmi mo ṣẹ́gun sí èmi la jẹ. Gbogbo iṣẹ́ o bá gbogbo rẹ̀ ṣe o, ká ló máa jẹ.
Òbò èmi Àmínà
A fẹ́ demonstrate ọyàn.
Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì.
Làfúnkì, onídìí ìsọnù.
Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò.
Òbò èmi Àmínà ló máa jẹ́. Láìsí fọkànbalẹ̀ kò sí lọ síwájú.
Láì sínú dídùn oko ò lè gbérí. Máa tọkọ lẹ́yìn láti ṣàṣeyege. Ẹ̀rù ò bà mí o, mi ò yọ sọ. Oko ọkọ lè jù máa lo gírísì. Gbógun bí ìtẹ̀sí mi ò ṣojú rí. Máa tọkọ lẹ́yìn láti kéré oko. Máa tọkọ lẹ́yìn láti kéré òbò. Ṣé kò yẹ kí n jèrè ọkọ o? Iṣẹ́ oko ṣe òbò ní fìísì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Àkànní. Gbàgbà gbàgbà gbàgbà.
Múralé sí London, Ilé Amẹ́ríkà, Múralé sí Dubai, Ilé ní Canada, Múralé sí Naija,
Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́.
Ọkọ̀ bọ̀gìnì, òfurufú, ọkọ̀ ojú omi, olówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, Kọ́lé sábúlé, Oko rẹ̀ gbẹnu kọlẹ̀, Mo bá wá kú lọ.
Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Mo yọ̀ǹda. Òbò mi á ṣiṣẹ́. Mi ò lè bá ọ kú.
Múralé sí London, Ilé Amẹ́ríkà, Múralé sí Dubai, Ilé ní
Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Olúwa ṣeun. Òbò mi lájẹ́.
Múralé sí Naija,
Òbò mi lájẹ́.
Ọkọ̀ bọ̀gìnì, òfurufú, ọkọ̀ ojú omi, olówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, Kọ́lé sábúlé, Oko rẹ̀ gbẹnu kọlẹ̀, Mo bá wá kú lọ.
Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Mo yọ̀ǹda. Òbò mi á ṣiṣẹ́. Mi ò lè bá ọ kú.
Múralé sí London,
Òbò mi lájẹ́.
Ìbà ooo onílé mo kagò kí n tó wálé. Ewúrẹ́ tó wọlé tí ò kágò, ó dẹ̀rọ àmúso. Àgùntàn tó bá wọlé tí ò kágò, ó dẹ̀rọ àmúso. Ìbà ooo onílé mo kágò kí n tó máa lọ. Onílé mo kágò, onílé mo kágò, onílé mo kágò kí n tó wálé. Ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè, ìbà rẹ ni mo ṣe, ẹjọ́ tún mi ṣe.
Ẹ ká sàn, ẹ ká sàn. Mi ìfẹ́ ṣe ṣóòdé ní púpọ̀ bọ́ mo fẹ́ ṣe nǹkan kan, kí n sọ nǹkan kan fún àwọn èèyàn. Ẹ mọ̀ pé mo ní mi ò wá lénìí bọ̀, mo ní nǹkan tí mo fẹ́ lò ń bí òbò lélẹ̀, ṣépò òbò rèé. Mi ì ní gbé síta dáadáa torí kó má bàa block ẹ̀ bọ̀. Shape ọyàn rèé, ẹ máa rí ọyàn lélẹ́yìí, ṣe ti rí? Ẹ máa rí bí àwọn mi ṣe máa ṣiṣẹ́ lórí òbò àti lórí ọyàn. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ mú ọ, tẹ́ ẹ wá mú ọ, tẹ́ ẹ meet obìnrin lórí platform mi, dólè ní ẹ ní láti mọ òbò jẹ. Ìṣọwọ́ tó ní ẹ fi mu ọmú, wọ́n ní ṣe lẹ máa mu ọmú bí ìgbà tẹ́ ẹ ń fa wàrà, wọ́n ń fa wàrà lára màlúù. Tó bá ń fa.
Wàrà lára màálù ló máa ń ṣe ní wàdùwàdù bọ̀. Ìṣọwọ́ tí ẹ̀yin ọkùnrin fi ń mu ọmú obìnrin, wọ́n ní ẹ máa ń mú bí ìgbà tí wọ́n ń fi wàrà lára màálù ni. Wọ́n ní tẹ́ bá gbé ẹnu lé orí nipple obìnrin, wọ́n ní ṣe lẹ máa ń mú fi eyín fa kókó ọyàn obìnrin. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ ń tẹ ọyàn ọkùnrin obìnrin, ẹ máa ń tẹ́ bíi pé ẹ lọ fi obìnrin yẹn yá owó ni. Ẹ máa tẹ́ ni. Ẹ jẹ́ obìnrin tí wọ́n bá ti tẹ ọyàn ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìwọ náà máa tẹ kórópọ̀n wọn káwọn kọ́ rí bó ṣe ń dùn, bó ṣe ń dùn yàn. Torí tẹ́ bá tẹ kórópọ̀ ọkùnrin, tẹ́ bá tẹ́ jù, àbí ibi orí kókó, ibi orí ìwò tó wà lórí okó wọn, ẹ fi ẹnu kẹ́ ẹ fi eyín gẹjẹ kọ́ rí bó ṣe ń dùn yàn. Ìfà kórópọ̀ wọn, tó bá ti tẹ ọyàn ẹ, tó ti tẹ kóró ọyàn ẹ, fún wọn ní kórópọ̀ tiwọn náà, ìwọ náà tẹ kórópọ̀ wọn kọ́ rí bó ṣe ń rí. Torí pain lẹ máa ń fún obìnrin. Tẹ́ bá mú kórópọ̀ wọn, tẹ́ mú ọwọ́ tẹ́ fi rá báyìí, wọn ò kí ń ra kórópọ̀ bí ẹni bí ìgbà tẹ́ bá fẹ́ fọ́ èkùrọ́ àbí tẹ́ bá fẹ́ yọ ẹ̀pà nínú kóró. Bẹ́ẹ̀ kan náà ṣe ń ra kórópọ̀, náà ṣe ń ra ọmú, náà ṣe ń tẹ kóró ọmú obìnrin. Obìnrin tó bá ti tẹ kóró ẹ̀ bẹ́ẹ̀, kóró ọmú ẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà tẹ kórópọ̀ ọkùnrin báwọn ṣe bẹ́ẹ̀ ni pé òun bá wọn ṣeré ni, ẹ̀ ń romance náà ni. Báwọn fi kórópọ̀ wọn kó tẹ̀ dáadáa kán rí bí pain yẹn ṣe máa ń rí. Dẹ gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Nàìjíríà, ṣe ti rí pé Nàìjíríà ò ṣeé ṣe? Ṣe ẹ gbọ́ show mi lánàá? Henceforth, kò sí call, no more WhatsApp call. Tó bá fẹ́ call me, you call direct. Ẹni tó bá fẹ́ pè wọlé, tí ò bá ti lè pè direct, kó má pè. Kò sí WhatsApp call mọ́. Nítorí Nàìjá ni mo ṣe ṣe. Ṣe rí àwọn tó pè lánàá? Ṣe rí nǹkan tí wọ́n sọ? Àwọn fẹ́ obìnrin sugar mummy. Ṣe ti rí èrò inú wọn? Àwọn fẹ́ sugar mummy. Ìkan ní òun bímọ márùn, òun fẹ́ ọkùnrin nílùú òyìnbó táwọn máa máa ṣe. Nígbà ẹ wá fẹ́ sọ fún mi pé irú àwọn èèyàn ò ní ṣògùn sọkùnrin. Òun fẹ́ obìnrin sugar mummy tó máa máa fi oògùn gbowó lọ́wọ́ ẹ̀. Ìkan lòun fẹ́ yàwó ní abroad. Èrò inú wọn ò dáa. Èmi ò ṣe Nàìjà, sẹ́yìn náà ti gbọ́. Ẹni tó bá dẹ̀ máa pè, kó make sure pé direct line. Tó bá pè ní WhatsApp, mi ò ní gbé mọ́. No more WhatsApp call lórí ìkànnì yìí. Téèyàn bá dàgbà, èèyàn máa ń grow sí lójoojúmọ́ ni. Then ẹ̀yin obìnrin tẹ́ ẹ lójú tẹ́ ò fi ríran, tó jẹ́ pé ojú tó yẹ kẹ́ fi ríran lẹ fi ń tẹ̀lẹ̀, tẹ́ ẹ ń wá fine man, ẹ ń wá fine boy. Tí obìnrin bá ti over 50, ìwọ̀nba ni akọ tẹ́ ẹ lè máa ṣe. Ọkùnrin tẹ́ ẹ bá fẹ́ fẹ́ nígbà yẹn, value tẹ́ fẹ́ add sí life ara yín lẹ̀ ń wá. Affection àti love ó máa wá after. Ṣé ọkùnrin yẹn lè add value sí life ẹ? Ṣé ìwọ náà lè add value sí life ẹ? Nǹkan tó yẹ kẹ́ wà after nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí kò nífẹ̀ẹ́ yín. Èyí tẹ́ ẹ nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ yóò máa ń da kí ọkùnrin nífẹ̀ẹ́ obìnrin ju kóbìnrin nífẹ̀ẹ́ ọkùnrin lọ. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, obìnrin sì lè develop ìfẹ́ later. Bẹ́ẹ̀ tó bá jẹ́ wọ́n ló kọ́kọ́ nífẹ̀ẹ́ ọkùnrin, tí ó tó jẹ́ wípé ó wá lọ bọ́ sí olórí burúkú ọkùnrin lọ́wọ́, á take care for granted, á take chances, á take liberty, á treat ẹ yamayama. Nítorí pé tí obìnrin bá yóò fẹ́, ó máa ń yóò fẹ́ yàgàdà ni. Ó better kó rí ọkùnrin tó nífẹ̀ẹ́, kó wá develop ìfẹ́. Nǹkan tó yẹ kó ṣe pàtàkì sí ẹ, òun la fẹ́ ṣe yìí. Ṣé ọkùnrin yẹn ní okó? Ṣé okó ẹ̀ sì ń ṣiṣẹ́? Ṣé ó níṣẹ́ lọ́wọ́? Ṣé ó ní rẹ̀, ó lè respect ẹ? Ṣé ó lè bá ẹ? Ṣé ó lè dúró tì ẹ? Ṣé ó lè jẹ́ onídùúró fún ẹ? Ṣé tẹ bá dóra yín, ṣé kò ń ṣe ọkùnrin tó máa fẹ́ fọ́ kóró pọ̀ kóró ẹyàn ẹ? Ṣé kò ń ṣe ọkùnrin tó lè lá òbò ẹni? Ṣé kò ń ṣe èyí tó máa fẹ́ fi eyín gé ẹ lóbò jẹ? Ṣé okó ẹ̀ ń ṣiṣẹ́? Ṣó mòbó dó? Tó bá ti lè rí yẹn pé àwọn yẹn dúró déédéé, attraction máa wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ṣe mistake. Àwọn ọkùnrin tí ò nífẹ̀ẹ́ wa la máa ń kúlé lórí. Àwọn èyí tó nífẹ̀ẹ́ wa, a máa sọwọ́ nù, tá a lè manage, tó wẹ́ pé díẹ̀díẹ̀ á develop love fún wọn. Ìmí a máa wá ọkùnrin tó wà sporty, tó fine kiri. Nígbà tó bá ń wá ọkùnrin tó fine kiri, nǹkan tó da òfẹ́ kò sí fẹ́ nìkan. Ọkùnrin tó fine tó ń wá kiri, ẹ pọ̀ tẹ́ ẹ máa jọ máa dú ọkùnrin yẹn. Ṣé ara ẹ máa gbà á? Tó bá yága okó ọkùnrin yẹn, after some time kò ní ṣiṣẹ́ mọ́. Ṣé ara ẹ máa gbà á? Torí ìwọ nìkan kọ́, òbò ẹnìkan kọ́ ló ń dó. Òbò bíi 10 ló ń dó. Kí oorun tó kàn ẹ́, kí okó ẹ tó lè mọ́ ẹ, á pẹ́ díẹ̀. Ṣé ara ẹ máa gbà á? Ètò Ọlọ́run fún ẹ, bí ó bá ti lójú tó lẹ́nu, tó ní okó, tó lè add value sí life ẹ, tí ò bá fine, ìwọ ò ṣe túnṣe, ìwọ ò ṣe túnṣe kó rọra máa rí nǹkan ẹ jẹ.
Ẹlòmíì àga bí mo ṣe gáàsì kí ni mò ń wẹ́ ni. Ẹlòmíì àga lòun, ẹni tó ga lòun fẹ́ o, tó máa ga tó mi. Ẹni tó dẹ̀ ga tó ẹ̀rẹ́ kò nífẹ̀ẹ́. Ẹni tó ga tó ẹ̀rọ ẹlẹ́tàn ni. Ẹni tó ga tó ẹ̀rẹ́ kò lè respect ẹ. But ẹni tí ò ga tó ẹ, ó nífẹ̀ẹ́. Ẹni tí ò ga tó ẹ, ó níwà Ọlọ́run ní, kò ṣẹlẹ̀ tán. Èwo ló wá yẹ kó o mú nínú àwọn méjèèjì? Ṣé ẹni tó ga tó ẹ tó jẹ́lẹ̀ tán? Ṣé ẹni tó ga tó ẹ tí ò ní respect fún ẹ? Ṣé ẹni tó ga tó ẹ tí ò lè ṣe onídùúró ẹ? Èwo ló yẹ kó ní kó fẹ́ràn jù? Ẹni tí ò ga tó mi. Bẹ́ẹ̀ mi bá rọ́kùnrin tí ò ga tó mi, tó bá ti lóko, tó lè domi, tó dẹ̀ lè mú mi dámira, àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ máa look out fún nìyẹn. Ṣó lóko? Ṣó respect ẹ? Ṣé ó lọ́wọ́ méjèèjì? Ṣó níṣẹ́ lọ́wọ́? Ṣó ṣe bí ò tiẹ̀ ṣe wò? Ṣó lọ́wọ́ méjèèjì? Ṣó níṣẹ́ lọ́wọ́? Ṣó kó ẹ ṣe wò? Ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fine, tẹ́ bá gbé oko wọn, ẹ máa gbé oko wọn jó títí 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 títí, ẹ máa kọ yá aláwù yá àdásẹ̀ ní kí oko tó dìde. Oko ò ní dìde. Àwọn èyí tí ò fine, tó jẹ́ àwọn panakí, tó jẹ́ pé obìnrin ò pọ̀ lórí wọn, ó yẹ kẹ́ mọ̀ pé bí wọn ò ṣe fine yẹn, bóbìnrin ò ṣe pẹ̀ lórí wọn, oko wọn máa ní class, oko wọn sì máa ní kìmí, oko wọn sì máa lálùbáríkà. Ẹ̀yin obìnrin tẹ́ ń wá fine man káàkiri, fine man comes with ó ní price, ó ní price. Ojú tó yẹ kẹ́ ẹ máa fi ríran gbà mí lẹ máa fi ń tẹ̀lẹ̀. Ojú tó yẹ kẹ́ ẹ máa fi ríran lẹ máa fi ń tẹ̀lẹ̀. Pẹ́pẹ́ fine man wá ń wọ́n máa ń wá pẹ̀lú price ni. I'm telling you, àwọn fine man tó jẹ́ wípé àìmọye òbò tí wọ́n ń dóńdó kó wọn. Ìgbà wo ni okó fẹ́ kàn ẹ́ tó fẹ́ le? Ìgbà wo ni okó fẹ́ kàn ẹ́ tó fẹ́ le? Fine man, ṣọmọye obìnrin tó máa ní lẹ́yìn, tá máa ṣẹ́ mira fún, tá máa ṣẹ́ owó fún? Ìgbà wo ló fẹ́ kàn ìwọ? Ẹni tí ò fine tó yẹ kó rárá kó máa yín jẹ, ẹni tí ò fine kó rẹ. Èmi ò tiẹ̀ fẹ́ kọ́kùnrin fine. Just respect me, just appreciate me, just love me, just add value to my life. Kò dẹ̀ ní okó, kò lè dómi ní tó yẹ kẹ́ máa wà, especially tẹ́ bá ti over 50. Kí lẹ tún wá? Affection, love. Oh, at that point, pẹ̀lú nǹkan tí ojú ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti máa rí, kò yẹ kó o máa sọ wípé affection. Ó yẹ kó o máa wò ó pé kọkùnrin yẹn nífẹ̀ẹ́ ni, kó kọ́kọ́ show love sí ẹ, kó kọ́kọ́ show affection sí ẹ, kí wọ́n wá reciprocate. Torí ẹ̀ la ṣe máa ń fall victim, la ṣe máa ń fall sí ọwọ́ ọlọ́wọ́ nígbà míì, la ṣe máa ń fall sí ọwọ́ nǹkan tí ò yẹ ká fall sí. A máa ń live in cuckoo land. A máa ń build castle wa in the wind. Ẹni tí a nífẹ̀ẹ́ sí, ẹni tí ò fẹ́ wa, òun lọkàn wa máa ń fà sí. A stupid most of the time. Ẹni tó nífẹ̀ẹ́ wa, a sọ pé kò fine, a ló kúrú. Ṣókò ẹ̀ kúrú ni? Ṣókò ẹ̀ ó dún ẹ kò yàtọ̀ ni? Tó bá yá, àìmọye àwọn tó ń fẹ́ àgbàlagbà, ṣe rò pé ìfẹ́ náà fi ń fẹ́ wọn ni? Most of them máa ń secure life fúnra wọn ni. Later nífẹ̀ẹ́ máa ń wá, later nífẹ̀ẹ́ máa ń wá. Tí èèyàn bá da sí ẹ, tó bá fẹ́ ọkùnrin tó bá ní affection fún, tó ò nífẹ̀ẹ́ fún initially, tó bá da sí ẹ, tó fìfẹ́ wọ̀n sí ẹ, ìfẹ́ yẹn máa develop nínú ẹ. Tó bá da sí ẹ, tó ní ìfẹ́, tó respect ẹ fúnra ra ẹ, ìjánu inú ẹ á sọ níjọ́ kan pé, "Ah ah, kí ni ọmọkùnrin yìí? Ah, ọmọkùnrin yìí no wá." Ìjánu inú ẹ, ẹ̀mí ọkàn ẹ á sọ fún pé fún ní chance, fún ní chance. Tó bá ti da sí ẹ, which is better ju ẹni tó mọ inú ẹ, tí wọ́n dẹ̀ gbé gbogbo ìfẹ́ lé lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé ẹlẹ́tàn ni, inú ẹ ò dá sí ẹ, kò fẹ́ràn ẹ. Ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ẹ jẹ́ ká máa ronú ká tó ṣe nǹkan. Ẹ má jẹ́ ká máa ṣe àgbẹ̀ lójú yòyò. Gbogbo nǹkan tó bá ń dọ́kọ́ ni wúrà. Gbogbo ọkùnrin tó bá fine kọ́ ni ó dá láti fẹ́. Gbogbo ọkùnrin tó bá, àwọn tó bá ugly gan, wọ́n better láti fẹ́, because wàá fi ìfọ̀kànbalẹ̀ jayé orí ẹ̀ pẹ̀lú wọn, wàá fi ìfọ̀kànbalẹ̀ dúró tì wọ́n. Ẹ má jẹ́ ká máa tanra wa. Ẹni tó ń pè mí yẹn, kó ya stop láti máa pè mí, torí tí bá ti kúrò níbí, mo máa block ẹni. Wàá fi ìfọ̀kànbalẹ̀ dúró tì wọ́n. Wọ́n tí mo tún fẹ́ sọ, gbogbo ẹ̀yin ọkùnrin, a mọ̀ wípé bí àgùntàn níwájú olùrẹ́rùn ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́ nígbà míì níwájú yín, pàápàá ẹ̀yin tó bá ti pẹ́ tẹ́tí ń lé obìnrin, tẹ jàjà wá mu ṣúkún, bóyá tó ti gbowó lọ́wọ́ yín, tẹ fẹ́ do ẹ do nídòó kà ni. Gbogbo àwọn style tẹ rí nínú blue film, gbogbo ọ̀nà yẹn lẹ máa gbàdo, fine. But however, Mímu ọyàn obìnrin ẹ láti tẹ bá wà too hard àbí harsh lórí ọyàn jù, ó máa ń jẹ́ kí ọyàn kan wọ́n ni. Pàápàá yìí tó bá ní menstrual pain, tó bá ti wá súnmọ́ time tó ovulate, gbogbo ọyàn yẹn máa máa dùn ni. Wọn ò kí ń tẹ ọyàn obìnrin ní ìtẹ bàrà. Wọn ń tẹ ọyàn obìnrin bí ìgbà tẹ̀ ń tẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ọyàn rèé, bí wọ́n ṣe máa máa tẹ ọyàn ní. Ẹ máa mú ọyàn yẹn báyìí, gbogbo ọwọ́ wọn náà máa tà sí, wọn máa máa tẹ ọyàn yẹn báyìí ni. Wọ́n ń tẹ ọyàn obìnrin báyìí, wọ́n ń tẹ báyìí, wọ́n ń tẹ ọyàn. Ẹ wo bí mo ṣe ń tẹ, wọ́n máa fi gbogbo agbára, wọ́n ń tẹ ọyàn obìnrin bẹ́ẹ̀ yẹn. Wọn ò kí ń tẹ ọyàn obìnrin bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ń tẹ ọyàn obìnrin softly ni. Ṣó ti rí? Wàá máa tẹ̀ ẹ́ bí ìgbà tó mú blomblom dání tí ò gbúdọ̀ fọ́ ẹ́, tí ò gbúdọ̀ fọ́. Bó ṣe máa ń tẹ ọyàn obìnrin, ṣe rí bí mo ṣe ń ṣọwọ́ lórí ẹ̀? Bó ṣe máa ń ṣọwọ́ tọyàn obìnrin ni. Wàá kọ́kọ́ fọwọ́ kẹ̀rẹ́ ẹsẹ̀ orí nipple lọ obìnrin, ó ní bó ṣe máa ń mu ní, wọ́n ṣe máa ń mu ní. Jẹ́ lọ́wọ́ mi bó ṣe ń ṣe lórí nipple yẹn, wọ́n ṣe máa ń mu bọ̀. Ẹ̀yin máa ṣe báyìí ni. Ẹ máa mú nipple yẹn báyìí, ẹ máa máa ra. Ẹ wo bọ́wọ́ mi ṣe wickedness nìyẹn. Kẹ máa ra, kẹ máa ra, kẹ máa ra nipple báyìí bí ẹni tó obìnrin yẹn máa kú. Ẹ máa máa ra báyìí ni. Ẹ máa máa ra nipple yẹn báyìí. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ fóbìnrin. Bó ṣe ń tẹ nipple obìnrin ni. Ẹ wo bọ́wọ́ mi ṣe ń rí lórí ẹ̀. Ṣé ti rí? Ṣe rí rhythm ẹ̀? Ṣe rí rhythm mi lọ́wọ́? Ṣe rí rhythm lọ́wọ́ bó ṣe ń tẹ̀ rhythm yẹn ní? Bọ́wọ́ ṣe máa ń rí nìyẹn, dẹ̀ máa lọ báyìí. Ṣe rọ́wọ́ yẹn bó ṣe ń rí? Bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń tap. Wọ́n máa ń tap nipple ni. Wọ́n máa ń tap nipple ni. Wọn kì í gbé gbogbo ọwọ́ lé. Wọ́n máa ń tap nipple ni. Wọ́n máa ń tap nipple báyìí. Ẹ máa máa tap ẹ ni. Nígbà míì gan, ẹ lè ṣe báyìí kẹ́ fi tap ẹ kó lè feel wet lórí nipple. Bọ̀ ẹ̀yin máa máa ṣe báyìí ni. Ẹ máa ẹ wá ìmí àmú báyìí, á mú nipple yẹn, á ṣe báyìí, á mú bẹ́ni tó ń yí aago, bẹ́ni tó ń yí aago, á mú nipple yẹn, á yí. Wọn kì í ṣe bẹ́ẹ̀ fóbìnrin. Tẹ́ ẹ bá dẹ̀ máa mú nipple lóbìnrin, ó ní ká pé nipple mo gbé dání, ó ní. Bó ṣe mú nìyẹn. Dẹ̀nẹ̀ wá, tẹ́ bá máa fi àwọn la báyìí, ẹ wá wọ́n mi. Ẹ o, ó máa máa jó lórí ẹ̀ ni. Kò ṣe pé kẹ wá mú báyìí ká máa ṣe báyìí. Ah, ìkà nìyẹn. Ẹ fẹ́ bàtà yí obìnrin yẹn jẹ́. Obìnrin tí wọ́n bá ti mú ọyàn ẹ̀ bẹ́ẹ̀, ẹ bá mi mú kóró pọ̀n ọkùnrin ẹbẹ̀ yìí náà, máa tẹ kóró pọ̀n wọn kán rí bó ṣe ń rí. Mi lè lo kíní ìtara bí mo ṣe lè lò nìyẹn. Ọyàn rèé ló wà lọ́wọ́ mi. Tó bá máa mú ọyàn obìnrin, bó ṣe máa ṣe rìn. Kó ṣe pé bóyá wàá wá mú ọyàn yẹn, wàá da gbogbo ẹnu lé ìmí àṣẹ bẹ́ẹ̀ bí ìgbà tó fẹ́ mu ọmú lábẹ́ ìyá ẹ̀. Wọn kì í mu ọyàn obìnrin bẹ́ẹ̀. Wọn mu ọyàn obìnrin bẹ́ẹ̀. Wọn ò dẹ̀ kí ń tó, wọn ò dẹ̀ kí ra bí ẹ̀yìn kan máa ra, kẹ́ máa ra bí ìgbà tẹ́ ẹ̀ ń ra kínní. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Then gbogbo ẹ̀yin mi lè lábò, ká sọ pé òbò lélẹ́yìí, mi ní lè ṣó ojú ẹ̀ pẹ́ ṣáà ti rí pé òbò àti irun ni. Ká sọ pé òbò lélẹ́yìí, bó ṣe ń ṣe, bó ṣe ń mú òbò, wọn ò kí ń mú. Ẹ̀yin tẹ́ máa ń lá, tẹ́ máa ń ṣe, wọn ò ń ṣe báyìí kọ́ ti gbogbo ẹnu lé. Gbogbo ẹnu ẹ ò gbúdọ̀ wà lórí òbò. Gbogbo ẹnu ẹ ò gbúdọ̀ wà ní orí òbò. O ò gbúdọ̀ máa jẹ òbò bí ìgbà tó ń jẹ bread. O ò gbúdọ̀ máa jẹ òbò. Bí tẹ́ bá fẹ́ lá òbò, ẹ máa máa lá òbò bí ìgbà tá a bá ní pé ṣe mọ̀ pé àwọn patient kan wà tó jẹ́ pé wọn ò kí lè jẹ solid food. Àwọn tó ń yẹ pé orí liquid food ló wà, tẹ́ pé tó bá wọ́n máa ń choke. Àwọn kan wà tó máa ń choke, tẹ́ pé tó bá jẹun wàdùwàdù, wọ́n máa choke. Ẹ ní ẹ máa tẹ́ bá ń jẹ wàdùwàdù, ẹ máa jẹ òbò bí ìgbà tá a bá ní pé oúnjẹ tẹ́ ń jẹ, tẹ́ bá jẹ wàdùwàdù, ẹ máa choke. Bẹ́ẹ̀ náà ṣe máa ń lá òbò. Wọn ò kí ń lá òbò. I don't have any group, please. You're waiting already. Wọn kì í lá òbò bí ìgbà tá a bá ní pé ẹ ń jẹ bọ̀lì àbí ẹ ń jẹ. No, òbò leléyìí. Àwọn rèé. Ẹ fi wọ́n ṣe máa ń lá òbò nìyẹn. Ó ní àbí kẹ́ ṣe báyìí. Figure eight ni àwọn mi ń kọ yẹn.
Figure eight ni àwọn mi ń kọ. Bó ṣe máa ń lá òbò nìyẹn. Ó ní ṣe ti rí pé ojú òbò ní bó ṣe máa ń lá ni. Ẹ̀ẹ́dẹ́ fùrọ̀ rèé, òbò ìdí rèé, ojú òbò gọ́gọ́ rèé. Ẹ dẹ̀ fi ìka kan sínú ẹ̀, ẹ dẹ̀ máa fi ẹnu, ẹ máa fi ìka kan sínú ẹ̀. Ìka kan rèé. Ẹ wo bí, ẹ wo rhythm tí ìka mi fi ń lọ. Ṣé ti rí? Ṣé ti rí rhythm tí ìka mi fi ń lọ? Ṣé rí? Ẹ rí rhythm tí ìka mi fi ń lọ? Bó ṣe ń fi ìka ro òbò nìyẹn, bó dẹ̀ ṣe ń lá òbò nìyẹn. Ìtẹ̀yìn ṣe máa ń ṣe yẹn, wọn kì í ṣe bẹ́ẹ̀. And gbogbo ẹ̀yin tẹ́ ń sọ fún mi, mo máa ṣe recorded kìíní, máa send ẹ̀ sórí orí WhatsApp káwọn èèyàn lè rí, torí mo lè má lè gbé sórí Facebook. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ lè ẹ mòbólá, máa ṣe proper, máa ṣe proper. Ó ní òbò ní ojú ẹ̀ rèé, ìka mi rèé nínú ẹ̀, ẹ ṣe máa kíkà bọ̀ ní ẹ wò. Kò ṣe pé kẹ wá máa lá òbò, kẹ máa mú gbogbo eyín yín, kẹ wá kẹ ṣe sóbò débi wípé ẹlòmíà jẹ òbò jẹ òbò, àwọn irun tó ṣẹ̀ ń yọ, àwọn irun tó ṣẹ̀ ń yọ lára òbò á máa há sí yín léyín. Ẹ jẹ òbò jẹ òbò, ẹ fi àwọn bẹ́ẹ̀ ṣe ń fi ìmí à máa fi àgbọ̀n, gbogbo àgbọ̀n yẹn kò, irun yẹn sì sharp o, kò sírun bẹ́ẹ̀ òbò, àwọn irun kéékèèké tó yọ yẹn ó sharp. Tó bá ti ń fi àgbọ̀n yẹn nu gbogbo ojú òbò, ó máa fún òbò yẹn ní kíní, ó máa jẹ́ kó ní bruise ni, torí irun tẹ́ ẹ gé yẹn tí ẹ shave dáadáa, tó ibẹ̀ yẹn sì sharp, ó máa fún gbogbo ojú òbò ní bruise. Ẹlòmíà máa fi gbogbo ara ẹ̀ báyìí, á máa fi nu ojú òbò. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Orí idọ̀ ẹnu nìkan, àwọn nìkan ló nídìí lórí ẹ̀. I'm making you wet. Okay now. Àwọn nìkan ló nídìí lórí idọ̀, àwọn ló nídìí lórí idọ̀. O ò nídìí eyín. Mo ní report, gbogbo ẹ̀yin tẹ́ àwọn tó ń fún mi ní report pé ṣe lẹ́yìn fi eyín gé idọ̀, ẹ nídìí eyín rárá tẹ́ bá ń lábò. As a matter of fact, ẹ lọ ra irú nǹkan báyìí kẹ́ máa fi practice bó ṣe ń lábò. Ẹ lọ rà á kẹ́ máa practice bó ṣe ń lá òbò, nítorí pé tó o bá lá òbò obìnrin ẹ, wọ́n á bá ẹ la níta. Ọlọ́run, wọ́n á bá ẹ la níta. Yes, àwọn vampires. Ẹ nídìí eyín, ẹ dẹ̀ nídìí èékánná àbí bíbà yìí, ẹ nídìí ẹ lórí ọmú. Ibi tẹ́ ẹ nídìí ni kẹ́kọ̀ọ́ máa ṣe báyìí, kó máa tà báyìí. Please, gbogbo ẹ̀yin tẹ́ máa ń tọra yín, tẹ́ ní àwọn tó máa ń pè ara àwọn ní holy holy holy, you have to get it right, do it right. Àwọn méjì ló ti lose relationship lọ́dọ̀ mi sí. Obìnrin yẹn sọ pé one of the things tóun fi fẹ́ ni pé lórí platform ni pé òun fẹ́ express kan lábò, ó dẹ̀ ní pé ẹnu tó fi ń gbàdúrà, ẹnu tó fi ń gbàdúrà yẹn, tó o bá gbé wá sórí platform yìí wá mú obìnrin, àdúrà ẹ̀ ò ní tí ò tọwọ́ gbà mọ́. Tó bá claim pé òun fẹnu gbàdúrà, ò lè fi láòbò, má wá síbí, má wá síbí. Gbogbo ọkùnrin tó bá máa wá síbí, have it at the back of your mind wípé o máa lá òbò, o dẹ̀ ń láti lá òbò, provided tí òbò obìnrin ò bá ti rùn. That is the best nǹkan tó lè ṣe fóbìnrin láti gbé obìnrin dé peak nìyẹn. Ó ń láti lá òbò. Ẹ gbàgbé pé obìnrin tó lábò tó bò oyún, ìyẹn òbò yẹn ní problem, òbò yẹn ní problem. Ó ń láti lá òbò lórí group yìí, lórí Yínká TNT. Tó bá ti móbìnrin bí, ó láti lá òbò. Ìwọ obìnrin náà dẹ̀ láti mú okó, ó láti mọ okó mu. Tí bá wá next time, màá tún ṣe bọ́n ṣe mu okó, màá fọwọ́ di orí ẹ̀, màá fi ẹnu fà bọ́n ṣe mu okó. Àti ṣe rí pẹ̀lú sweet. Eléyìí máa mú okó proper wá tó tóbi, màá ṣe fún yín bọ́n ṣe mu okó. Gbogbo ẹ̀yin tẹ́ pé náà ẹ máa ń fi eyín ha okó ni, ẹ ní ìdẹ̀. Even ọwọ́ ẹ̀ ò gbúdọ̀ ha hara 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 mọ́ ara okó jù kó tó ń mú okó dání. Lubricate ọwọ́ ẹ̀, kọ́wọ́ ẹ̀ wà slippery. So tó bá ń ṣe báyìí, lọ sókè lọ sílẹ̀, okó yẹn máa ó better gan. Tó bá lè fi ice tọwọ́ látà tó lubricate, kó mú ice kọ́wọ́ ẹ̀ lè tutù. So wàá mú okó yẹn lọ sókè sílẹ̀, á tutù mẹ́ni tó fẹ́ dó ẹ lára, ara ẹ̀ á jí gìrì, gbogbo nǹkan tó dòkú nínú ayé á jí. So àwa lábòlábò àti lákólákó, orí òkè lábòlábò, orí òkè lákólákó la wà yìí. Tó o bá ti lá òbò, má wà rárá. Tó bá ti mọ̀ pé ò sí nínú group, pé group ò fẹ́ sí nínú group pé tó bá ti lá òbò ò ní wọ̀run, má wá sí bíbá rárá. Àwa ń lá òbò, A dẹ̀ ń lá okó lórí òkè yìí. Ṣó ti yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé kinní yìí. Mo máa ṣe recorded, mo máa pre-recorded ni mo máa ṣe tí mo máa send ẹ̀ kí Facebook má lọ block wa. But ẹ jẹ́ kí n kàn fi wọ̀nyí. Irú eléyìí ń sìn, it comes with remote. Ó wá pẹ̀lú remote charger ẹ̀ lélẹ̀. Àwọn kinní yẹn ní bó ṣe rí ló ṣe máa kì í bọnú òbò. Oríṣiríṣi sizes ni lẹ ṣe máa kì í wọnú. Máa gbé wá, àwa lò. So but ó ní bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀. Ó heavy jura wọn lọ, ó dẹ̀ tóbi jura wọn lọ. So mo máa mú wá, máa kọ́kọ́ ṣe pre-recorded, máa send ẹ̀, máa ṣe wá ṣe live fún àwọn èèyàn láti discuss kinní yẹn fún yín. But nǹkan tí mo ní kí wá sọ fún yín lénìí, bó ṣe máa ń lá ọyàn àti pé bí wọ́n ṣe máa ń lá òbò fún gbogbo, bó ṣe máa ń lá òbò ọyàn ní, wọn kì í fi ọwọ́ sí, wọn kì í kó gbogbo ọmú máa ra ọyàn báyìí. Ah, ẹ burú o, ẹ̀yin ọkùnrin kan burú o, ẹ burú o. Ẹ kẹ́ máa ra ọyàn ọmọ lọ́mọ báyìí. Ẹ fẹ́ fẹ́ gbogbo ẹ ra débi pé kó gbogbo kókó tó wà nù ẹ ní fẹ́ fìdí kókó rárá. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń ra ọyàn, tọwọ́ yín ti ń ra kókó, kókó yẹn máa máa dùn wọ́n. Kò sí bí ọyàn ṣe lè rọ̀ tó, kókó kọ̀ọ̀kan máa ń wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń fa, bẹ́ẹ̀ ṣe ń ra wọn yẹn, tẹ́ ń ra wọn, bó ṣe ń mú ọyìn lára, kókó tẹ̀ ń fọwọ́ tẹ̀ yẹn, ó máa pain ló máa ń jẹ́ fóbìnrin. Ẹ wá mú ọyàn obìnrin, ẹ wá máa rá báyìí, ẹ máa rá báyìí bí ẹni fún rọ́bà. Ah, kò dá o, kò dá o, ìwà ìkà ni o, ọ̀dájú gidi ni o. Wọ́n máa ń fọwọ́ kẹ̀rẹ́ sọyàn obìnrin báyìí ni, tí wàá tún fi kíní sọ́wọ́, lubricant, tí obìnrin yẹn máa ó tún lè mú ice, kó máa fi ice máa ra gbogbo ẹ̀, á máa tutù mọ́ lára. Bó ṣe ń tutù mọ́ lára yẹn, abẹ́ á máa ti máa ṣomi. Ice cubes, wàá rọra máa fi rá, ice cubes wàá máa fi rá lórí. Wàá wá gbé ice cubes yẹn, wàá wá dúró níbi orí ọkókó ọyàn ẹ̀ gangan, wàá fi ice cube yẹn síbẹ̀, wàá jẹ́ kó tutù mọ́. Bó ṣe ń ṣe yẹn, sórí ọwọ́ tó tutù yẹn, ọwọ́ kejì yẹn kó wá fi síbi abẹ́. Kódà kó má nídọ̀, kódà kí obìnrin yẹn má ní idọ̀, kó má ní idọ̀ lábẹ́. Tó mú ice, tó gbé ice yẹn sí, tó kọ́kọ́ fi ọwọ́ pẹ̀lú lubricant tó fi ra orí ọyàn ẹ̀ dáadáa, tó wá tún wá mú ice tó fi ra dáadáa, tó wá gbé ice yẹn, tó wá gbé sí orí kókó ọyàn ẹ̀. Ice yẹn ti ṣomi sí ọwọ́ ẹ̀, sórí ìka ẹyọ kan, kó wá fi sínú òbò ẹ̀, kó fi finger ẹ̀. Má tiẹ̀ mọ́wọ́ lọ síbi orí idọ̀ ẹ̀ rárá. Bí ọwọ́ ẹ̀ ṣe tutù pẹ̀lú ice yẹn gan, tó bá lè mú ice kékeré, kó wá fi finger inú òbò ẹ̀. Ọ̀ kó ti fi fruit bíi banana, kí banana yẹn ti tutù dáadáa, àbí strawberry fruit kó ti tutù dáadáa, kó wá jẹ́ pé òun ló fi ń finger obìnrin yẹn. Á dá, tó bá ṣọ́ra, á dákú sí ẹ lọ́wọ́. Tó o bá ṣọ́ra, á dákú sí ẹ lọ́wọ́. Ta làwọn ẹ ti dé? Gbogbo ni fóònù ti ń ring. Kó wá mú ice yẹn, kó gbé sórí ọyàn ẹ̀, kó wá mú kúrò. Ẹ ti dé. Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Ẹ ló mà.
Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, mo fẹ́ pè yín.
Fún kíni?
Privately.
Fún lórí kíni?
Ẹ mo ní lórí issue kan ní, but mo rò bẹ́ẹ̀ ń ṣe nǹkan lọ́wọ́ bí àmì lè pè yín later mọ́.
So ti rí mi pé mò ń ṣe nǹkan lọ́wọ́, distractor. So ẹ wá mú ice yẹn, kẹ́ ẹ gbé sí orí ọmú obìnrin yẹn. Tí tẹ bá ní èso bíi banana tó ti tutù dáadáa, tẹ yọ kúrò nínú fridge, bẹ́ẹ̀ bá ṣe ń fi ice yẹn ra orí kókó ọyàn ẹ̀, ẹ máa fi banana yẹn máa fi dó inú òbò ẹ̀. Kẹ bá mú ice yẹn kúrò lórí kókó ọyàn ẹ̀, ẹ fi sórí idọ̀ ẹ̀ tó bá nídọ̀. Bí àwọn ọ̀nà tẹ́ ò bá wá nídọ̀, banana tó tutù yẹn, ẹ fi banana yẹn kẹ fi fork ẹ̀, kẹ wá mú ice yẹn, kẹ gbé sórí ọyàn ẹ̀. Kódà kó má rí idọ̀, kó má ní idọ̀, ó máa máa sunkún ni. Mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti bá obìnrin ṣeré, tẹ́ ẹ bá ti bá obìnrin ṣeré débi pé wá dó mi, kóbìnrin máa sọ fún yín pé ó yá wá dó mi, ó yá wá fi okó sí, ó yá wá fi okó sí, ó yá wá dó mi, ẹ tí ì bá ṣeré dójú ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ wípé obìnrin ò ní dán nítorí ẹ̀ kò lè dóko. Ó depend lórí bẹ́ẹ̀ bá ṣe bá ṣeré sí. Tẹ́ ẹ bá ẹ lọ kẹ́ wá fún mi ní feedback. You are in mood already. Tẹ́ ẹ bá fún mi ní feedback, ẹ gbọ́dọ̀ kẹ́ wá fún mi ní feedback. Eyes Ẹ fi bá obìnrin ṣeré lórí ọyàn. Tẹ́ bá fi bá ṣeré lórí ọyàn tán, ẹ fi ice yẹn sí orí kókó ọyàn ẹ̀. Ẹ wá mú banana tó ti tutù dáadáa. By the time tẹ́ bá ń fi ice yẹn ra orí ọyàn ẹ̀, ṣe mọ̀ pé ẹ lè máa fi ice ra orí ọyàn ẹ̀ kẹ́ tún máa do at the same time? Banana tó bá ti tutù dáadáa, ẹ máa fi dó òbò ẹ̀, kẹ́dẹ̀ máa fi ice yẹn máa pa orí ọyàn ẹ̀. Ẹ wá wò bóyá obìnrin yẹn kọ́ kẹ wá okó yẹn tó bá fọwọ́ kàn, ẹ máa gbé okó yẹn sá. Ẹ rí i pé fúnra rẹ̀ á fẹ́ já okó yẹn, á fẹ́ já mọ́ yín lábẹ́. Á máa bẹ̀ ẹ́ ni pé kọ́ ó yá wá dómi. A okó dà, á mú ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ yẹn, á ti dànù pé gbọ́gẹ̀dẹ̀ kúrò, wá fokó sí. Ice tẹ́ bá ti fi ṣeré lórí ọyàn obìnrin, ẹ gbé sórí kókó ọyàn ẹ̀. Ẹ wá mú banana tó tutù àbí strawberry tó tutù tó tóbi dáadáa. Ẹ ṣáà mọ strawberry, èso strawberry yẹn. Ẹ wá máa fi banana ló tiẹ̀ dájú tó ti tutù dáadáa, torí ìgbà tẹ́ bá máa fi ice sórí ọyàn, òbò ẹ ti ń wet, tó ti wá tutù dáadáa, ẹ máa fi dó òbò ẹ báyìí, kó máa lọ, kó máa jáde, kó máa lọ, kó máa jáde. Kẹ́ tún mú ice yẹn kúrò, kẹ́ tún fi sórí ìdọ̀ ẹ̀ tó bá nídọ̀. Tí ò bá sunkún, tí ò bá sunkún, tí ò bá sọ fún pé yá lọ pàyà mi sẹ, tí ò bá sọ bẹ́ẹ̀, ẹ padà wá kẹ́ wá ní shut up. Tí bá ti ń sọ̀rọ̀ ńjọ́ mi, ẹ máa type pé shut up. Bẹ́ẹ̀ tó bá sọ bẹ́ẹ̀, tí n bá ti ń sọ̀rọ̀, kẹ́ máa sọ pé, "Oh mama, you are the best godmother, you are the best." Ẹ lọ try ẹ. Ice tẹ́ ẹ gbọ́kàn, tẹ́ ẹ fọkàn sí yẹn, tó bá mọ̀ pé ò lè fi sá, ò lè fi dá, ò lè mú dání fúnra rẹ̀, wé sínú small towel, bí a bí face towel kékeré, fi sínú ẹ̀, àbí kó wé sínú small handkerchief, kó gbé sórí ọyàn ẹ̀, kó kọ́kọ́ fi ra ọyàn ẹ̀ bí ìgbà tí wọ́n fọ́, bí ìgbà tí yàn ní ìdárú ẹ̀jẹ̀ tó wá ń fi ice pa. Kọ́kọ́ fi ice yẹn, kó kọ́kọ́ fi, kó wá fi sí orí kókó ọyàn ẹ̀, kó tún fi pa orí òbò ẹ̀, kó wá mú ọ̀gẹ̀dẹ̀ tó tutù dáadáa, kó wá fi fọ́, kó wá fi dó obìnrin yẹn. Don't kill me o. Ẹ ẹ kí ló ṣe yẹn? Lọ try ẹ̀ náà. Ọkọ yín ò sí ní, kí ni kí wá ṣe sí yẹn? Ẹ lọ try ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ sọ pé ẹ gba oyè godmother lọ́wọ́ mi. And even ẹni tí ò ní idán lóbò, ẹ ṣe fún. Tí ò bá ìwọ ọkùnrin, mo ti fún ẹ ní àjàsà. Tó o bá ṣe fóbìnrin, tó bá jẹ́ kó o lọ mọ́, kó pè mí bastard. Má wàá níyàwó ńlẹ̀, torí irú obìnrin yẹn á ṣògùn fún ẹ, kò ní jẹ́ kó o padà lọ bá yàwó ẹ. Mo sọ pé gbogbo nǹkan kọ́ làdódùn. Ìwọ tó bá ní ìlẹ̀kẹ̀ tí mo sọ pé ó ń bọ̀ yìí, bèbè tó ń bọ̀ yìí, tó bá ní nídìí tó wá ṣerú eléyìí fọkùnrin, ọkùnrin yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ sí ẹ lọ́wọ́ ni o. Kò níbi tó fẹ́ lọ mọ́ o. Honestly, kò níbi tó fẹ́ lọ mọ́. Ipe kò fún ní ice pé fi ice bá mi ṣeré, àbí ìwọ gan ó wá mú ice sẹ́nu, iṣẹ́ tí ice ń ṣe, ó wá fi mú. You said shut up, TNT. Okay, now I will block you. I want to know why you said that. Tell me before I block you now. Shut up, TNT. Tell me before I block you. Gallant. Ma block ẹ. Don't mi ò wá ṣeré ń bí, ẹ má bù mí bí. So bí mo ṣe ń sọ, ìwọ tó bá tí ò bá nídọ̀, ẹ try ẹ fún pẹ̀lú ẹ. I'm telling you, ìwọ náà ọkùnrin, ìwọ náà obìnrin, lo ice kò fi suck ọkùnrin. Fi ice sẹ́nu kò fi suck ọkùnrin. O lè má fi bẹ̀rẹ̀ ẹ̀ fún bọ̀, ibi ìwò tó wà níbi orí okó wọn, ẹ máa fi ice fà bí ìgbà tẹ fẹ́ fa cream jáde ní orí ẹ̀. Ẹ máa fi ice fà báyìí. Ẹ máa fi ice yẹn sẹ́nu, ẹ máa fi fa ibi ìwò orí okó wọn yẹn. Kò ní lọ, ọkùnrin yẹn ò ní lọ. Ẹ̀mi ò ní dọ, kò jẹ́ kókó wù mí. Báwo lẹ ṣe bá ṣeré? Ìwọ ọkùnrin, ẹ̀yin lẹ ní iṣẹ́ yìí lọ́wọ́. Tí ẹ bá tí bá obìnrin ṣeré débi pé ó ń béèrè pé, ah, wá fokó sí okó dà, okó ni mo fẹ́, yọ gẹ̀dẹ̀ kúrò fokó sí, yọ gẹ̀dẹ̀ kúrò fokó sí, ó yá, yọ gẹ̀dẹ̀ fokó sí sẹ́, yọ gẹ̀dẹ̀ fokó sí. Tóbìnrin ò bá tí máa dún yọ gẹ̀dẹ̀ fokó sí, o ò tí ì dóbìnrin. Kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ọ̀gẹ̀dẹ̀ bọ̀. Tó o bá tí máa gbọ́ ó yá, yọ gẹ̀dẹ̀ fokó sí, yọ gẹ̀dẹ̀ fokó sí, o ò tí ì bóbìnrin ṣeré. I'm telling you, yọ gẹ̀dẹ̀ okó ńkọ́, o ò tí ì bóbìnrin ṣeré. So ẹ lọ, ìyẹn ni mo mú wá fún yín lẹ́nìí, bó ṣe mú ọyàn, bó ṣe ń lá òbò. Tẹ́ bá fẹ́ lá òbò tó bá rí ẹ lára, mú àwọn nǹkan tó jẹ́ pé nǹkan yẹn ló máa máa taste ní ẹnu ẹ, nǹkan yẹn ló máa máa taste ní ẹnu ẹ, you understand? Kó fi lá òbò. Ànígbà míì Tó bá lè mú fi ice lá òbò, mo ti sọ fún yín, fi ice lá òbò. Then àwọn nǹkan tó máa ń ta yẹ́rẹ́yẹ́rẹ́, wọ́n máa ń ta àwọn water base edible tó máa ń ta yẹ́rẹ́yẹ́rẹ́. Sórí tó bá ń yọ̀gẹ̀dẹ̀ fokó sí, bẹ́ẹ̀ ni o. Tó bá ń lá òbò obìnrin, tóbìnrin fìpò ń ta yẹ́rẹ́yẹ́rẹ́, kó máa ta súẹ́súẹ́. Mi ní kẹ́ lọ fi ata sí ẹnu lá òbò, torí ẹ̀yin ọkùnrin mi burú, àbí kẹ́ lọ lo rub. Ẹ lè lo TomTom, ẹ lè lá TomTom, ẹ lè lá TomTom, kẹ́ wá fi ice sí, kẹ́ wá fi jẹ òbò. Ó máa ṣe rí bí ibẹ̀ yẹn ṣe ń tutù, á tún máa ta, á máa ta yẹ́rẹ́yẹ́rẹ́. Tó bá wá ń ta yẹ́rẹ́yẹ́rẹ́ yẹn, tẹ́tí mọ̀ pé ó ti ń ta yẹ́, obìnrin máa sọ pé, tóbìnrin ó bá ti ń gbọ́, tóbìnrin ti sọ pé kí ló fi sí òbò ń ta mí, wàá wá máa ba fátẹ́gùn sí, wàá máa búlò àtẹ́gùn yẹn. Ẹ lọ kọ́ bó ṣe ń bóbìnrin ṣeré, ẹ lọ kọ́ bó ṣe ń bóbìnrin ṣeré. TomTom, fi TomTom sẹ́nu, kó o fi ice sí, kó o wá lá òbò obìnrin. Tó bá ti wá lá òbò obìnrin, tó bá ti wá sọ pé kí ó ń ta mí, máa wá máa blow ẹ̀ látẹ́gùn, kó tún wá fọ̀gẹ̀dẹ̀ sí. Nígbà tó bá yá, obìnrin ló máa ní yọ̀gẹ̀dẹ̀ kúrò fokó ṣiṣẹ́. A ní o yọ̀gẹ̀dẹ̀ kúrò fokó sí. Ire o. Ẹ má gbàgbé o, iléeṣẹ́ Danabix ṣì ń ta ilẹ̀. Ẹ pè mí tẹ bá ní interest nínú ẹyẹ. Ẹ má gbàgbé àwọn cash fix náà, ẹ pè wọ́n, mo ti fi nọ́mbà wọn sílẹ̀. Ẹ má gbàgbé, tó bá di ọ̀la, bóyá màá post kíní oní pelvic exercise, then a tún máa sọ̀rọ̀. Thank you so much for loving me. Thank you. Aunty Yinka, you have to do it passionately. Yeah, okay, kò ń ṣe mí. Yeah, you have to do it passionately. Fi TomTom sẹ́nu, kó lá TomTom. Tó bá fẹ́ bá obìnrin ṣeré, TomTom máa ń ta, àbí sweet tó máa ń ta yẹ́rẹ́yẹ́rẹ́, kó wá fi ice sí, kó fi jẹ òbò obìnrin. Wàá rí i pé àbí kó bá fi ice jẹ òbò obìnrin, kó tún máa fàtẹ́gùn sí, wàá rí i pé obìnrin yẹn ò lè fi ẹ́ lẹ̀. Níbo ló fẹ́ lọ? Kò lè fi ẹ́ lẹ̀. TomTom, kó dẹ̀ ra, kó fi lá òbò obìnrin pẹ̀lú ice, kó wá máa fàtẹ́gùn sí, a máa bèrè ní. Àbí kó lu ọ̀gẹ̀dẹ̀ tútù, wàá máa gbọ́ yọ̀gẹ̀dẹ̀ kúrò fokó sí. A ní o yọ̀gẹ̀dẹ̀ kúrò fokó sí. Mo ní kó yọ̀gẹ̀dẹ̀ fokó sí. Bó ṣe rí nìyẹn. Ire o, ó dàbọ̀.